Kalẹ̀ pátápátá, mo kí yín. Bàbá mi, Controller Bísí Aládé, tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ. Lónìí mo rí ìbà lọ́dọ̀ àwọn bàbá tó bí yín lọ́mọ gangan. Ẹ̀rí mo bá yín dúpẹ́ fún Olódùmarè ọba. Ọba tó jẹ́ kọjá ọ̀tọ̀ ní kó ṣojú yín. Olódùmarè tó dá yín sí títí lọ́jọ́ tòní ni mo bá yín dúpẹ́ fún. Bàbá, bẹ́ẹ̀ bá ti kú tọ́jọ́ ní òwò ayé, kí lẹ fẹ́ ṣe fún Olódùmarè ọba? Ìdí nìyí tá a fi bá yín dúpẹ́ wípé ẹ̀kú àṣeyẹ. Èmi bá yín dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dùmarè ọba tó dá gbogbo ayé pátápátá. Ẹ̀rí lónìí mo máa rẹ̀ dá àwọn bàbá tó bí yín lọ́wọ́ gangan. Ó yá, Èkìtì kété làwúrẹ́ o. Èkìtì kété làwúrẹ́ o. Àwọn rẹ̀lú Èkìtì, ọmọ ọlọ́yà òyìn. Èkìtì kété làwúrẹ́ o. Èkìtì kété làwúrẹ́ o. Èkìtì kété làwúrẹ́ o. Àwọn rẹ̀lú Èkìtì, ọmọ ọlọ́yà òyìn. Èkìtì kété làwúrẹ́ o. Ó yá, nítorí bàbá mi Bísí Aládé, tí gbogbo wọn torí rẹ̀ wà níkàlẹ̀ lọ́jọ́ tó ní sẹ́. Bàbá mi o, ó yá, alápọ̀nlé ní yín, wọ́n ní máa kì í ní gbẹ̀jẹ̀gbẹ̀jẹ̀, wọ́n ní aṣíwájú rere lẹ jẹ́.
Let's appreciate this lady.
Ẹ yàtọ̀ sáwọn aṣíwájú tí kì í fẹ́ kọ́
Let's